Ó ti wá lẹ́tìkẹ́ báyìí o. Bàbá Tinubu ti wá dá wàhálà lẹ̀ sí àárín àwọn àgbààgbà Fúlàní báyìí, débi pé àwọn Fúlàní gan ti wà confused, wọn ò mọ nǹkan tó kàn mọ́, débi pọ́n tẹ̀ fẹ́ mọ táwọn fẹ́ ṣe mọ́. Tó wàá kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni. Ojú tẹ̀ fi rí wa kò ní fọ́ o. Bákan náà tí tẹ̀ fi ń gbọ́ wa ò ní di. Ṣé ẹ mọ̀ pé ìjà fàmí fa ẹ tó ń lọ láàrin bàbá Tinubu àti àwọn Fúlàní, mo fẹ́ lè sọ pé kíní ti affect àwọn Fúlàní gan, kìí ṣe díẹ̀ o, gidigidi gan ló fi affect wọn, nítorí lọ́wọ́lọ́wọ́ gan àwọn gan ò mọ̀ nǹkan tó kàn. Fúlàní kaba gan ò mọ̀ ohun tó kàn, nítorí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló lè sọ pé àwọn lágbára, ṣùgbọ́n nísìnyí ṣe ló wá dàbí pé Tinubu ó ti kápá wọn débi wípé àwọn gan alára gan wọ́n ń gbọ̀n ni. Ṣé ẹ mọ̀ pé mo mú wá sórí ètò wípé wọ́n ti bá bàbá Jonathan, ìyẹn ex-president, wọ́n ti bá ṣèpàdé pé òun làwọn fẹ́ lò against Tinubu náà. Àtíkù ti yarí o, Àtíkù ti yarí, ó ti bínú tán látàrí pé ohun tó expect kọ́ ló bá. Àtíkù ti rò pé gẹ́gẹ́ bí Fúlàní táwọn jọ jẹ́, wọ́n máa support òun. Níbo? Àwọn Fúlàní ò gbéṣẹ́ rán Àtíkù o. Kódà ìgbà tó ti rí pé ó ti bá bàbá Tinubu pò lákọ̀ọ́kọ́, bàbá Tinubu ti defeat ẹ̀, wọn ò bọ́dẹ̀ láti sọ pé àwọn fẹ́ support ẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Níṣẹ́ lọ́kúkú ya lé Àtíkù, wọ́n lé sẹ́yìn fún Jonathan ni o. Wọ́n lé Àtíkù sẹ́yìn fún Jonathan nígbà tó rí pé kò wúlò. Ó ti ṣèkíní ó lulẹ̀, ó ti ṣèkejì ó lulẹ̀, ó tún ṣẹlẹ̀ kẹta gan ó tún lulẹ̀. Kí ló dẹ̀ tún kù? Lọ́ṣẹ̀ wá wò pé káwọn lo Jonathan against bàbá Tinubu. Nísìnyí pẹ̀lú nǹkan tí Tinubu ṣe fáwọn àgbààgbà Fúlàní, ṣẹ́rẹ́ni tó bá ń bọ̀ next, tó bá ń bọ̀ next, Fúlàní ò ní support ẹ̀. Tí tó bá fi lè mú kí bàbá Tinubu ṣe tó ṣe tó máa ṣe tó bọ́lẹ̀, ṣẹ́rí any South West tó bá gbégbá wá sọ́dọ̀ àwọn Fúlàní, wọn ò ní support ẹ̀, látàrí tí bàbá Tinubu ń fi ojú wọn rí, ó ń fojú wọn rí wẹ́dẹ. Ṣé ẹ mọ̀ pé mo ti mú wá sórí ètò tí mo ti sọ pé àwọn Fúlàní wọn ò ní specific ibi tó ń sorí kọ, wọn ò ní, wọn ò ronú, wọn ò ní goal, wọn ò l'ambition, bẹ́ẹ̀ wọn ò tún gbé èbó. À tẹ bá gbọ́ burúkú èbó táwọn Fúlàní ń fọ̀, ẹ̀yin bá máa béèrè pé ẹ jọ̀ọ́, ṣé àwọn arábí dẹ̀ ń gbénú ìlú yìí pẹ̀lú ìwà wèrè tó ń wù yìí? Ṣé ká sọ pé àwọn àgbààgbà Fúlàní wọ́n fẹ́ retaliate lórí Àtíkù ni? Ṣé àwọn pé nígbà tí Jonathan tó wà lórí ipò, Àtíkù náà ṣe gangan lórí Sonic nígbà yẹn náà, bíi pé bóyá ó tì o, òun gangan ló gbé ewu now. Ẹ wá wo time tó ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ bá Àtíkù wí. Kò ní wọ́n fẹ́, wọ́n tiẹ̀ ti bá Àtíkù wí báyìí, nítorí mo fẹ́ lè sọ pé wọ́n ti yọwọ́ lọ́rọ̀ ọ̀rọ̀ Àtíkù. Wọ́n jẹ́ kó yé Àtíkù pé láyé òun kọ́ làwọn nídìí lórí ọ̀rọ̀ bàbá Tinubu yìí. Àwọn Fúlàní máa ti kẹ̀yìn sí Àtíkù náà o, lórí pé wọ́n ṣà ń wá èèyàn tí wọ́n máa lò against bàbá Tinubu, nítorí bàbá Tinubu lásán, wọ́n lọ ń gbé àwọn ex-president, wọ́n lọ ń gbé wọn dìde against bàbá Tinubu, torí wọ́n believe pé àwọn yẹn ló máa lo ìgbà tí àwọn yẹn rule fi máa fi ṣe example. Náà tó ti lọ gbé Jonathan jáde sí, wọ́n máa lo ìgbà pé à tó bá rí gbà yẹ Jonathan, nǹkan dáa, nǹkan kò rí tó, kò lé koko tó yìí. Gbogbo àwọn kìnìún yẹn ló fẹ́ lò against bàbá Tinubu láti fi tákù ẹ̀. Ṣùgbọ́n Àtíkù yẹn, option lásán làtíkù jẹ́, torí pé mọ̀ pé kó máa wá ní gbangba kò lè wọlé. Bẹ́ẹ̀ tí kìíní kan wá ní o, ibi táwọn Fúlàní yìí ṣe dé, ẹni tó tiẹ̀ fẹ́ gbé jáde gan kò tí ì lahùn bóyá òun lọ àbó òun ò lọ, torí gẹ́gẹ́ bí information tá a gbọ́, a gbọ́ pé ex-president Jonathan kò fún wọn lésì bóyá Òun lọ, òun máa contest àbọ̀wọ̀n contest, ṣùgbọ́n àwọn PDP wọ́n ti sáré declare pé Jonathan for president. Ẹni tó ń declare go ò tí ì declare ara ẹ̀, wọ́n ti sáré declare. So wọ́n ti wá yọ Àtíkù. Ṣe mọ̀ pé inú abẹ́ àsíá PDP làtíkù ti máa ń gbégbá yìí, gbégbá yìí, gbégbá yìí tó máa fi ń lulẹ̀? Wọ́n ti wá yọ Àtíkù sí i, Jonathan ló kàn. Ariwo "Jonathan for president" làwọn aráabí pa. Whereby Jonathan kò tí ì láwùn, torí lọ́wọ́ yìí sìn àwọn Fúlàní wọn ò mọ tó kàn mọ́. Àti ìgbà tí Tinubu ti fún ná mọ́ wọn, tó ti bẹ̀rẹ̀ sí ní fúngun mọ́ wọn, tó ti sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀rù jẹ̀jẹ̀ fún wọn, àtìgbà yẹn lẹ̀rù wọn ti ń ba àwọn Fúlàní gan. Ẹ̀rù gan bà wọ́n gan, ọmọ tó kàn. Ìdí rèé tó fi jẹ́ wípé àwọn gan wọn ò lè strong pé àwọn máa gbé Tinubu ṣubú ní 2027. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn mi sọ. Àrò tí ó lẹ́tí kẹsẹ̀ eré kọ́lẹ̀ pé o, nítorí bàbá Tinubu ti dá wàhálà alẹ̀ sí àárín àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ṣé ẹ mọ̀ pé àwọn Fúlàní yìí, wọ́n ti dá ọgbọ́n kan, wọ́n dá ọgbọ́n kan, torí ààyè Jonathan tí wọ́n fẹ́ lò yìí, wọ́n fẹ́ dọ́gbọ́n jẹ́ kí Jonathan lo ọdún 2. Tí Jonathan bá lo ọdún 2, á wá gbé lẹ̀ padà fún Fúlàní nípa yíyan Fúlàní as vice president sí abẹ́ Jonathan. Tó bá wá di bíi tí Jonathan bá lè wọlé báyìí, automatically Fúlàní ti bẹ̀rẹ̀ sí ní control padà, nítorí àwọn náà lọ ń control, àwọn ló gbé Jonathan wọlé. Jonathan rẹ̀ ní fẹ́ ṣe kọjá àyè ẹ̀ torí gentleman ni. Lẹ́yìn náà, tó bá ṣe bẹ́ẹ̀ tán, bọ́ máa pa ni o, bóyá máa gbéjọba lẹ̀ ni o, lẹ́yìn ọdún 2 ó gbọ́dọ̀ gbélé fún Fúlàní tó bá jẹ́ vice lábẹ́ ẹ̀. Ọgbọ́n tó lòrè o tí wọ́n fi ń gbá tẹ̀lé Jonathan. Ẹ wo, ẹjẹ́ àtúgbà tẹ̀jíṣẹ́ lòmíràn. Bẹ́ẹ̀ lẹ́ni mi sọ̀rọ̀, ìyẹn Ọmọláyọ̀, ó ní àwọn Fúlàní yìí yóò tiẹ̀ fẹ́ bẹ̀rù Ọlọ́run. Ṣé pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn ló rule fún 45 years and still yet wọ́n dẹ̀ sì tún fẹ́ máa rule lọ? Ìkà nìyẹn. Bẹ́ẹ̀ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ eléyìí, ìyẹn ẹni Ọlọ́run fẹ́. Ó ní ṣe é rí àwọn Fúlàní yìí, ìkà ọ̀dájú ni wọ́n ṣe ló ṣe wọ́n bí káwọn ṣáà máa rule lọ, torí bẹ́ẹ̀ tó bá fẹ́ jáde náà, àwọn tó jẹ́ pé wọn ò tí àwọn kùrùtù bóyá ọmọ ló ń kó wọn wá láti inú igbó ni lọ́kàn máa dédé kó sí position. Àwọn tó jẹ́ pé English wọn lásán, hey, wọn ò ní lè present ara wọn ń ta. Wọ́n máa ní àwọn gómìnà, àwọn gómìnà, ẹ wá jẹ́ kí kọ́ grant gómìnà yín interview. Fellow Nigerian people, ah, kí ló dé? Ṣé irú àwọn eléyìí yẹ kó wà ní inú ètò ìṣèjọba? Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ pariwo pé tí Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì, ó máa fòpin sí Nàìjíríà ni o. Ṣé àti fẹ́ máa fòpin sí Nàìjíríà báyìí? Tó bá jẹ́ 2027 ló máa fi òpin sí Nàìjíríà, káyà máa gbàládùra kí bàbá Tinubu wọlé ni o, kí òpin lè dé bá wọn, kí òpin lè dé bá Nàìjíríà, nítorí we are tired of this. Tó àrírí jù báyìí lọ lórí ètò wa. Ẹ gbọ́ bó o ló ṣe rí lọ́dọ̀ tí ẹ bá wa like, ẹ share, ẹ comment, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀ la fi ń sọ fún yín pé ó dàbọ̀.